Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo ṣe kábíyèsí, mo wọlé forí adé, mo sọ ọba níwọ̀n ẹgbẹ̀je, mo sì mọ̀ sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. Àìdúró kí wọ́n nífẹ̀ẹ́ náà fẹ̀rẹ̀ nífẹ̀ẹ́ òye la. Nífẹ̀ẹ́ òye àgbà jẹ́ níjà bàbá mi bàbá mi ọ̀tẹ̀ jálẹ̀. Èyí tí wọ́n lè rí ogun ọmọ tí kò kàn sí. Wọ́n yẹ ọmọ gẹ̀dẹ̀gẹ̀dẹ̀, mo kí yín o, ọmọ ojúmọ̀ oríkò ọmọ díẹ̀ ọba díẹ̀ sí ìjà ọba tó bọ́ yèrò kó lé kábíyèsí. Bọ̀dé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀, ìrùkẹ̀rẹ̀ àdọ̀tún, àṣẹ apẹ́ lẹ́nu, ẹ̀ á máa mọ̀ ọ́ ṣe. Lórúkọ Jésù, ẹ fọwọ́ forí ẹ fèrègì jóbi. Ẹ ṣé. A fẹ́ yin Ọlọ́run ní ìwọ̀nba ìṣẹ́jú kékeré. Kájúbọ̀ Ọlọ́run tó jẹ́ kí ọjọ́ òní kó ṣeé ṣe fún wa.
Praise the Lord. Iṣẹ́ tẹ́lẹ̀. Abẹ́yìn Ọlọ́run ọ̀gá ògo, kìnìún ẹ̀yà Júdà, ọba àdàgbà má pàrọ̀ òye. Àwọn ọmọ ṣe ọ̀kan lánàá, ọ̀kan lónìí, ọ̀kan títí ayé àìnípẹ̀kun. A fẹ́ sọ pé ẹ jẹ́ ká jùmọ̀ fọpẹ́ fọlọ́run. Orí yìí àtọpẹ́ ló yẹ wá. Ìyanu ní ìbẹ̀rẹ̀ sí gbogbo wa. Ẹ kọrin bàbá olóore wa.
Ògo ni fún bàbá, ìjọ ìyìn Ọlọ́run wa, alààyè ni yóò yìn ọ́ bó ti yẹ. Hallelujah, ọba òkú ọ̀rẹ́, òkú wa ò tó láti kọrin, ẹnu wa ò mà tó láti dúpẹ́. Bí a bá lẹ́gbẹ̀rún àwọn lọ́pọ̀ kan, ó kéré jù láti Ọlọ́run. Hallelujah.
Fún bàbá àbíjọ́ ìlú Ọlọ́run wa. Alààyè ni yóò yìn ọ́ bó ti yẹ. Hallelujah, ògo ni.
Ìyanu ni ìfẹ́ rẹ̀ sí gbogbo wa. Hallelujah, ọba olóore. Hallelujah.
Ògo ni fún bàbá àbíjọ́ ìyìn Ọlọ́run wa. Alààyè ni yóò yìn ọ́ bó ti yẹ. Hallelujah. Ẹ bá mi gbé Jésù yìí o. Ẹ bá mi gbé Jésù yìí ga. Ńlá tó ń ṣòun ńlá. Ṣé báwo la lágbára tó ń ṣe òun ìyanu?
Mo ní títóbi àwọn gíga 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 gíga. Akọ̀mọ̀lẹ̀ ní ọ̀nà jẹ́jẹ́ mo ní kábíyèsí ọ̀fẹ́. Àwọn ọ̀run sọ̀rọ̀ gbọ́dọ̀ láti òfurufú kí ọwọ́ ẹ̀ hàn. Wọ́n tó ẹjọ́ fọ òrùlé òkè. Kò sí ògo tàbí èdè kan níbi tí a kò gbọ́ ìró rẹ̀, ìró rẹ̀, ìró rẹ̀.
Pé ẹwà. Mi ò rí orí o, mi ò rí orí. Àdàgbà kọ́mọ yẹ́kù ẹ̀ dìde kẹ́gbẹ́ Jésù ká pẹ̀lú mi. Ọmọ elése 24 yìí ọ̀jẹ̀ ní kòtò tútù. Yèé máa rí màkúkú eṣin ọlọ́jọ́. Yèé máa rí màkúkú eṣin kí mọ́ yèrú. Ẹ wá gbé Olúwa ga pẹ̀lú ijó, pẹ̀lú ayọ̀, pẹ̀lú ìdùnnú.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.